Padà mo dẹ̀ lọ bá lọ́ọ̀yà yín, mo padà lọ bá lọ́ọ̀yà yín, mo gba nínú wọn lọ́ọ̀yà ìgbà yín.
So ó ti gbowó lọ́wọ́ lọ́ọ̀yà ń bí wọ́n dẹ̀ ti sanwó lé. Really? Kí pẹ́ ẹ̀yin méjèèjì ẹ̀ kì í pẹ́ jà? Kí ló ṣẹlẹ̀? Èmi tẹ̀ rò pé Lizzy Anjorin ló já ọkọ ẹ̀ gbà, Lizzy Anjorin ló snatch Mr. Lawal. Àwa ò mọ̀ wípé ẹ ti ń go through ọ̀rọ̀ DNA, ẹ ti ń fọ ọ̀rọ̀ DNA. Then mo notice pé Mr. Lawal, wọ́n sọ pé òun lọ sọ fún gbogbo èèyàn, ó máa lọ ń kà káàkiri.
Tọ́ Lizzy Anjorin tún ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìyáálé rẹ̀ o, tí à ń porúkọ rẹ̀ ní Fọlá Tinubu. Ó tún ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Ó ní wípé ó ní àṣé òun pẹ̀lú ọkọ òun tí wọ́n ń pè ní Mr Lawal pé wọ́n ti ní wọ́nmi sí omi òtó tẹ́lẹ̀ kóun tiẹ̀ tó wọnú píkṣọ̀ náà. Lẹ́yìn èèyàn wa, ẹ fi ara balẹ̀ kí ẹ wo fídíò náà láti bẹ̀rẹ̀ títí dé ìparí, torí wípé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ní Lizzy Anjorin ó sọ nínú fídíò yìí. Àwọn máa play fídíò náà fún yín ní ẹ̀kúnrẹ́rẹ́ nísìnyí. Ó ti yá.
Ok, ẹ jẹ́ ká máa gbọ́.
Mo ní ẹjẹ́ fi sọ pé kí n ní sọ pé kí n má dáhùn, pé àwọn àyànjú ìgbà kan òkú pé àwọn kí n calm down.
Ẹ kò sí wàhálà, máa gbé ní àmà gbé pàtì ẹ káwọn ọmọ ẹ̀kọ́ jẹ tó ayé díẹ̀ fún wọn, wọn á mú wọn ẹ take responsibility lọ sí wọ́n sì wọn, kò sí wàhálà.
Ẹ bọ̀, wọ́n sọ wípé táwọn bá ti ṣe DNA fáwọn ọmọ, àwọn máa take responsibilities lórí àwọn ọmọ. Fọlá, wọ́n ti ní pé táwọn bá ti ṣe DNA fáwọn ọmọ, àwọn máa take. Orí pọ́n ṣe DNA fún Florida ni. I could remember ìjọ tó fẹ́ ṣe DNA fún Florida, because baby ni wọ́n rí vein ẹ̀. Center tó ti fẹ́ ṣe DNA fún Florida, wọ́n gún ọmọ yẹn gun gun. Ọlọ́run ní kó má ja gbogbo sanwó ẹ̀. Wọ́n gun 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 gun. Ìgbà tí wọ́n rí ẹ̀jẹ̀ gbà, wọ́n ṣẹ̀ wá gbé ọmọ yẹn láti tó fẹ́ ṣe DNA. Wọ́n ní káwa jókòó síta ibi tí wọ́n ti ń ṣe DNA. Ọmọ àti bàbá ọmọ nìkan náà máa pè wọlé. As a matter of fact, wọn kì í gba iye ọmọ ní premises níbi tí Mr. Lawal ti ṣe DNA fún Florida. Wọn kì í gba, wọn ò jẹ́ ká jókòó. Wọ́n gba passport Mr. Lawal, wọ́n gba international passport wọn, wọ́n gba ti Florida, wọ́n gba ẹ̀jẹ̀ Mr. Lawal, ó wá kó ẹ̀jẹ̀ Florida yìí tó fi gbé Florida lọ níjọ́ yẹn, tó lọ fi wá ẹ̀, tó gbé lọ hospital, tó ń gbé lọ tí wọ́n ti lọ padà gba ẹ̀jẹ̀ Florida kán tó lọ, kán tó dé níjọ́ yẹn, hours ni, it's not even minutes. Eh? So onípò kọ́mọ wá sọ́dọ̀ gba, but òun lọ sọ́dọ̀ lọ́ọ̀yà everyday, ó lọ ń gbowó lé, ó lọ ń gbowó jẹ. Kí ló dé tó ṣe kọ́mọ débẹ̀? Oní lọ́ọ̀yà, mo ti kọ́mọdé, ó yá, ẹ pọ̀ rẹ yín kán máa bọ̀. So Fọlá, nítorí DNA ni àdótò ṣiṣẹ́ sọ wípé kò pa ọ̀tọ̀ Mr. Lawal. But picture tí Gistlover fún wa ní ká ní pé Lizzy ló kọ́kọ́ jáde béèrè DNA. So wa ti Mr. Lawal ti ń bá tún fọ́rọ̀ DNA kí wedding Lizzy àti Mr. Lawal tó ṣẹlẹ̀ rárá. Ó kè já máa gbọ́dọ̀.
Ok, ó dìgbà tó bá ṣe DNA test kẹṣe kẹ tó tọ́jú àwọn ọmọ bàbá Latifa.
Ẹ kó wọn jáde kì í DNA tí má ṣe DNA wọn, tí má ní mo kí ọmọ mi ni wọn má ṣe máa take responsibility lórí wọn.
So kò ń ṣe àwọn ọmọ yín sìn, bàbá Latifa?
Èmi mọ̀ pé mo sọ fún yín kó ṣe ẹ kó wọn jáde.
Ó dẹ̀ ti kọ́kọ́ mute wọn láti bẹ̀rẹ̀, tó ti sọ wípé ṣebí wọ́n ni mo bí gbogbo ọmọ mi fún. O mute ẹ̀. Wo bọ́lá ń ṣe disgrace ẹ nínú voice note tó fi ọwọ́ ara ẹ̀ record. Fọlá, ṣó yẹ kó gbèrú audio yìí síta? Fọlá, ṣó yẹ kó fi ọwọ́ ara ẹ̀ gbèrú audio yìí síta níwọ tó ti jẹ lọ, tó ti kọ́kọ́ parọ́ láti bẹ̀rẹ̀ pé ṣebí wọn náà ni mo bímọ fún? Ó dẹ̀ mọ̀ pọ́kùnrin yẹn máa bèrè DNA. This audio is glaring now. Fọlá, ó dẹ̀ ṣe bí ká ní pé Lizzy ni o, Lizzy ni o. Meanwhile, Lizzy ò mọ nǹkan kan. Ó kàn ń pariwo bàbá Latifa, ìwọ ṣáà ni mo bímọ fún, kò sọ́kùnrin méjì tí mo bímọ fún. I understand àwọn material tó fi bẹ́ẹ̀ gba donation nìyẹn, but ṣé play ẹ̀ débi DNA yìí? Ìwọ àtàwọn tó fi ẹ́ tọrọ bára ẹ̀ play ẹ̀ débi DNA yìí. Wo bó ṣe kọ́kọ́ fún wa ní súpì jẹ níbẹ̀rẹ̀ the same audio yìí tó ní bàbá Latifa, bàbá Latifa, ìwọ ṣáà ni mo bí gbogbo ọmọ fún, àbí ìwọ kọ́ ni mo bí gbogbo ọmọ fún? Ó dẹ̀ ti mute ẹ̀. Ó dẹ̀ mọ̀ pé bàbá Latifa ṣì ń bọ̀ wá béèrè DNA. Tí mo bá ń sọ wípé àdàbí, ẹ mọ̀ túmọ̀ ẹ̀.
Adótòṣì, wàá mọ sàárì àwọn ọmọ ẹ̀, wàá mọ sàárì àwọn ọmọ ẹ̀. Adótòṣì Gistlover, wàá mọ sàárì àwọn ọmọ ẹ̀ sẹ́ ẹ̀. Ẹ̀yin náà ẹ wò ó, dẹ̀ sọ láti bẹ̀rẹ̀, ṣebí wọ́n ni mo bímọ fún. Now, ó ní àwọn ọ̀rọ̀ kan, ó ní àwọn ọ̀rọ̀ kan tá a ti sọ níbí. Ẹ jẹ́ káwọn ṣe Lizzy ń sòótọ́ ni àbí Lizzy ń parọ́ nípa Mr. Lawal. Ẹ jẹ́ ká gbọ́ ilé Fọlá ń bá ọ̀rẹ́ Mr. Lawal sọ̀rọ̀ níbí, àbí ó dà ẹ̀kọ́ rẹ̀ Mr. Lawal náà ni. Ẹ jẹ́ ká gbọ́ láti bẹ̀rẹ̀.
Pé yín nígbà mo á nídìí owó, àìmọ̀ kò sí ọ̀kan lọ́wọ́ mi, kò yẹ kó máa rí bẹ́ẹ̀.
Ẹ jọ, ṣé bí Fọlá ṣe ń bá Mr. Lawal sọ̀rọ̀ rí? Wọ́n máa ní ìdíwọ́ ni kí Mr. Lawal lọ gbowó wá lọ́wọ́ Lizzy, kọ́ lọ gbowó wá lọ́wọ́ Lizzy o. Mr. Lawal tí mo lówó, Fọlá ò lè ṣiṣẹ́ o. Àlà tí ó ṣàmọ̀ pé mi lè ṣiṣẹ́ láti lọ gbowó wá, owó ni o. Lizzy ló ń ṣiṣẹ́, owó ni.